Ọba. Wọ́n sì débi tí mi ò lè rí ọ. Ó la àgbáyé já. A ó sì rí ọ. Wọ́n sì débi tí mi ò lè rí ọ. Èmi yóò la àgbáyé já. A ó sì rí ọ. Wọ́n sì débi tí mi ò lè rí ọ. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Àwọn tí yóò mọ̀ mí, ẹ àwòrán mi. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Olóore. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Àwọn tí ò mọ̀ mí, ẹ mọ́ àwòrán mi. Àwòrán Ọlọ́run mi fàwòrán mi hàn. Olóore. Ayé ayé.
Torí ìyọlẹ́nu àwọn tí a jọ wà lórí òkè.
Because of the disturbance of those people that were on the mountain together,
Wọ́n yọ lẹ́nu pé
they stirred me up that
kí n padà repeat message kan.
I should repeat the message.
Orí òkè ló ti message yẹn tó àwọn kì í orí òkè.
The message started from the mountain. You don't come to the mountain to pray.
Ẹ bá ní ọmọ orí òkè tán.
If anybody that tells you not to come to the mountain is deceiving you.
Ẹ̀ka tó wà lórí òkè mọ́ àwọn ẹ̀yìn náà rí result.
The people that will pray together overnight, you also saw the results.
So I'll pray.
So we are going to pray.
But àdúrà kan sọ nínú mi.
But there's a prayer stirring up within me.
Ǹjẹ́ ló mọ̀ pé kò sí àyè àròyé níwájú Fáráò?
I hope you know that there's no time for complaints in the presence of Pharaoh.
Ṣùgbọ́n kinní kan gbọ́dọ̀ wà nínú ẹ̀
However, there is something that must be in you that is able to speak in his front.
tó tó fọ̀ níwájú Fáráò. Fáráò kì í listen Sí àròyé.
Pharaoh does not listen to any complaints or arguments of sort.
Ìṣe ló ń retí.
He's expecting hearts.
Ó ń retí ìṣe.
He's expecting your heart.
Ibi ní nǹkan wà.
This is where the problem is.
Ṣé wàá di engineer yẹn kó take time? Mo fẹ́ ká pray.
I want us to pray.
Bàbá,
Father,
pé tí yóò fọ̀ nínú mi níwájú àwọn ọba sí síbẹ̀.
What we speak in the front of kings, we
Ìtọ́ tó fọ̀ wájú àwọn ọba.
To speak in front of the kings.
Ẹgbẹ́ sínú.
Put it in me.
Mi bá gbogbo èèyàn sọ̀rọ̀.
I'm not speaking to everybody here.
Ìtọ́ tó fọ̀ tí ó máa fọ̀ fún rẹ̀ níwájú àwọn ọba.
What is enough to speak? Be speaking forth In front of kings.
Ẹgbẹ́ sínú mi.
In me.
Ó yẹ buwọ́lá. Lagos káàbí
What is enough to speak in front of the kings? Put it in me this day in the name of Jesus.
Tí yóò fọ̀ fún rẹ̀ níwájú àwọn ọba. Olúwa gbé sínú yìí. Olùfẹ́ wọ́n ṣe ń gbàdúrà ẹ̀ ló ń tọ́ mi lójú. Ọjọ́ yẹn tún tó ń báyìí. Wọ́n kì í ṣeré mi. Wọ́n kì í ṣeré mi, àdúrà ni wọ́n gbà mí. Ohun tí yóò fọ̀ fún ẹ̀ níwájú àwọn ọba. Ẹgbẹ́ sí inú mi. Ọ̀họ́. Jésù. Olúwa.
Jesus' name we pray.
Bó lè ṣe gbàdúrà yìí?
Why you pray like this?
Ẹ sọ àṣírí kan fún ẹ.
Let me tell you a secret.
Ẹnikẹ́ni kì í tẹ̀lé ẹni tí ò ní result.
There's nobody that follows a man who does not have results.
Oh yes. Ẹ sà, ẹ̀yin ò béèrè lọ́wọ́ ara yín.
Why don't you ask yourself?
Orí signboard títì.
Did you see the signboard on the road?
Orí signboard títì.
Did you see a signboard on the roadside?
Báwo lè ṣe pọ̀ tó báyìí?
How do we have this crowd here this morning?
Wọ́n rí result.
Because they see results.
Bàbá!
Father,
Ẹgbẹ́ ẹ wò mí.
Look at me.
Ntí ó fọ̀ nígbà tí mi ò sọ̀rọ̀.
What we speak when I'm not speaking,
Oh yes. Ẹgbẹ́ sínú yìí.
put it in me.
Ó yẹ kúrò. Because kàdàbà yẹ wọ́n sá. Ọ̀họ́. Ohun tó tó fọ̀ nígbà tí mi ò tiẹ̀ sọ̀rọ̀. Ẹgbẹ́ sínú yìí. Aha. Ẹgbẹ́ sínú yìí. Aha. Tó bá lè sọ̀rọ̀ ẹ̀ tó bá yẹ ó dẹ̀ dá o. Ká ló lè pè é tó bá yẹ. Aha. Aha. Ohun tí yóò fọ̀ nígbà tí mi ò tiẹ̀ sọ̀rọ̀. Ẹgbẹ́ sínú yìí. Aha. Jésù. Yeah.
Jesus' name we pray.
Okay.
Okay.
Torí àkókò wa.
Because of our time.
Mark 1.
Mark chapter 1.
Mark 1.
Mark chapter 1.
35, 36, 37.
Ó sì dìde ní òwúrọ̀.
Ẹ máa microphone mi láìpẹ́.
Ó sì dìde ní òwúrọ̀.
Ọ̀hán.
Kí ilẹ̀ ó tó mọ́.
Yes.
Ó sì jáde lọ sí ibi ijù kan. Níbẹ̀ ni ó sì ń gbàdúrà. Símónì àti àwọn tí ó wà pẹ̀lú rẹ̀ sì ń wá a.
Wọ́n ṣe kí ni sá?
Sì ń wá a.
They were looking for him.
Yes.
Nígbà tí wọ́n sì rí i, wọ́n wí fún un pé gbogbo ènìyàn ń wá ọ.
Wọ́n sì rí wọ́n wí fún pé gbogbo
When they saw him, they said to him, All men seek you.
Gbogbo ènìyàn ó ń ṣe kí ni?
All men Doing what?
Ẹ máa fẹ́ fọ́lù mi ní láìpẹ́. Wọ́n máa ń gbọ́dọ̀ mi. Gbogbo èèyàn wà ọ́.
All men seek you.
Àwọn kan wà.
There's some people,
Àwọn ìdílé wọn lè máa wá wọn.
Their family may be looking for them.
Gbogbo wíwá wọn
All their self seeking, it doesn't go beyond their family.
kò kọjá ìdílé wọn. Àwọn kan wà.
There's some people,
Àwọn ọ̀rẹ́ wọn nìkan lè máa wá wọn.
their friends alone may be seeking them.
Gbogbo àwọn tó lè wá wọn kò kọjá ọ̀rẹ́ wọn.
All the people that can seek them, they are not more than their friends.
Àwọn kan wà.
There's some people,
Àwọn tí wọ́n nílò irú iṣẹ́ tí wọ́n ń ṣe ni yóò wá wọn.
the people that needs the kind of work or the craftsmanship that they involve in are the ones that are looking for them.
Àwọn tó lè wá wọn kò jù báyẹn lọ.
That can look for them are not more than that.
Àwọn kan wà. Gbogbo ènìyàn ni yóò máa wá wọn.
All men will be seeking for them.
Gbogbo ènìyàn
All men
ni yóò máa wá wọn.
will be seeking them.
Kí ló dé tí gbogbo èèyàn yóò fún wọn?
Why will all men seek them?
Wọ́n ní tí gbogbo èèyàn ń wá.
Because they have what everybody is looking for.
Àti dókítà, àtọlọ́pàá, àti lọ́ọ̀yà, àtòníṣègùn òyìnbó.
The doctors and the policemen, the lawyer, the one who involved in physicians.
Gbogbo èèyàn yóò máa wá wọn.
All men will be looking for them because they have something that all men want to see.
Torí wọ́n ní nǹkan kan tí gbogbo èèyàn fẹ́ rí. Wọ́n ní nǹkan kan tí gbogbo èèyàn fẹ́ fọwọ́ kàn.
They have something that all men want to touch.
Wọ́n ní nǹkan kan tí gbogbo èèyàn ṣàwárí ẹ̀.
They have something that all men that they are looking for. Intently.
Ẹ̀yin tí àwọn abúlé ni, ogun yín kì í ṣàjẹ́.
You that are here today, your battle is not Your battle is not marine spirit.
Ogun yín kì í ṣe mèrè. Ogun yín kì í ṣàtàbílẹ̀.
Your battle is not the family enemies, but
Àmọ́ ẹ ní tí àwọn èèyàn lè tọ̀ wá.
you don't have what people can see.
Kì í pé wọ́n tẹ̀ fi ṣe yín lórí.
Not to talk of them doing you good.
Ọlọ́run gbé nǹkan kan sínú yín.
The Lord put something in you.
Ẹ ò rú sókè.
You are not stirring it up.
Apọ́sítọ̀ bẹ́ẹ̀.
Apostle Paul said, Timothy, stir up the gift of God.
Timoteo, rú ẹ̀bùn rẹ sókè. Tí o bá ní èèyàn jẹ́ ní Éfésù.
If you want to become somebody in Ephesus, it is a land of the rich, land of the powerful, land of the witches, land of the occultic people.
Ìlú àwọn ọlọ́lá ni. Ìlú àwọn alágbára. Ìlú àjẹ́. Ìlú ògbóni. Ibi tó ti lè tàn.
The point Until you stir what is within you up, that is when you can shine.
Tó bá tó wà nínú ẹ̀ sókè. Hello.
Hello.
Èyí ló gbà wọ́n pé kò sí kankan Nàìjíríà pẹ̀lú ọ̀rẹ́ mi.
How many of you believe that there's nothing in Nigeria? Raise your hand.
Kò sí kankan Nàìjíríà náà
If you believe that there's nothing in Nigeria, raise your hand.
Lẹ́yìn Yorùbá dá bọ́ọ̀lù kò lè mẹ́kẹ̀ náà.
That if you don't get outside the country, you can't make it. Raise your hand.
Capital no.
Ó jẹ́ eléyìí tí ò jọra wọn.
Capital no.
Ó jẹ́ eléyìí tí ò jọra wọn.
There is something in you that we call it potential.
Nǹkan kan wà nínú rẹ̀.
There is potential to be blessed in you. When you vibrate it, many people will look for you.
Tó o bá wárí, gbogbo èèyàn ló máa máa wá ẹ kiri.
There is breakthrough in you.
Àná àbáyọ ó wà nínú rẹ.
Success is in you.
Àlùyọ ó wà nínú rẹ. Àṣeyọrí ó wà nínú rẹ.
Progress is in you.
Ìtẹ̀síwájú ó wà nínú yẹ.
Ìwọ ló rú sókè.
You are the one that is not stirring it up.
Àlá tó lá tó gbàgbé yẹn gan yóò sọ ẹ́ dèèyàn.
The dream that you dreamed that you forgotten, that's what will make you somebody in life.
Ó mà scandal ní ẹ̀sùn pọ̀.
Thank you, Lord.
Gbogbo ẹ̀yin tẹ́lú yìí.
You that are staying here, and people that are coming to the mountain, that are waiting for me in Lagos and Abuja, waiting for me in abroad.
Àti gbogbo àwọn tó wá sórí òkè. Gbogbo àwọn tó ń dóde mi lẹ́kọ̀ọ́. Gbogbo àwọn tó ń dóde mi l'Abuja. Gbogbo àwọn tó ń dóde mi ní abroad. Àlá kan.
It's a dream.
Àlá ọjọ́ kan.
It's a dream of one day.
Má sọ fún mi kó mi ó ní ìmọ̀ ya.
Don't tell me that you don't know anybody.
Mi kúnlẹ̀ rí pé Ọlọ́run jẹ́ mi náà
I have not knelt down before to pray and say, "Lord, help me to know this person."
But ntí ń gbé sí mi nínú.
But what has been put in me is what that is bringing them.
Owó Gbé ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands.
Ntọ́tọ́ wọ àwọn alágbára àgbáyé.
Draw the powerful ones of this world.
Ẹ gbé sínú mi láàárọ̀ yìí.
This morning.
Ntọ́tọ́ gbé ntọ́tọ́ wọ àwọn alágbára láyé.
To draw the mighty ones of this world.
Ẹ gbé sínú mi.
Put it in me this morning.
Ntọ́tọ́ wọ gbogbo ènìyàn.
What is enough to draw this morning?
Ẹ gbé sínú mi. Oyè dùn.
What is enough to draw all men? Put it in me this morning. In the name of Jesus.
Sọ̀rọ̀. Jésù Olúwa.
Jesus' name we pray.
Ó sọ àwọn ọmọ yẹn sọ fún.
The children told him.
Ẹ́.
The children told him.
Kéde.
The disciples told him.
Ọ̀ gbogbo ènìyàn wá ẹ.
All men seek you.
Wọ́n ń wá ẹ.
They were seeking you.
Ẹ bá àwọn ọmọ èèyàn wà mẹ́.
The disciples are there.
Wọ́n ò sì sọ pé bàtà tí ọmọ èèyàn àti lọ́nà.
Why don't they say that since we have seen his disciples, we have seen him also?
Wọ́n àti ní tọ́gà wọn ni.
They don't have what their master has.
Wọ́n gbogbo èèyàn ni wá.
All men seek you.
Àtọmọdé.
The young, the old, the ruler, the church, the authority of the world.
Àti àgbà. Àtọlórí ìlú. Àtàláṣẹ àgbáyé. Just listen, listen, listen to me.
And God, you know that if you have something that the whole world does not have, Donald Trump will come to Nigeria to come and seek you.
Yàrá pé tó wá ní nǹkan kankan tí àgbáyé ò ní. Trump yóò sọ̀kalẹ̀ wá sí Nàìjíríà. Oní kò possible.
You are saying it's not possible.
Queen of England ṣe sọ̀kalẹ̀ wá nígbà ayé Babalọ́lá.
Why the Queen of England came to Nigeria in the time of Apostle when there was a smallpox pandemic in the world,
Nígbà tí pandemic smallpox gba gbogbo Tí pandemic ó gbogbo United Kingdom.
it affected all the United Kingdom.
Nígbà tó ṣẹlẹ̀ Nàìjíríà.
When it started in Nigeria,
Omi tí pandemic smallpox ò like.
it was the water that smallpox That Once the water touches, it gets That was what Apostle Babalola was And the smallpox was
Omi tó kórìíra jù. Omi bá ti kàn yóò mọ ìpìlẹ̀ sí. Ó ní Babalọ́lá wọ́n sáwọn èèyàn lára. Tí smallpox parẹ́. Ọbabìnrin ìlú òyìnbó pé mo fẹ́ rí ẹni náà.
The Queen of England said, "I want to see that man."
Kí ló wà náà yẹ tiẹ̀?
What is in your life?
Wọ́n á ní ẹ̀ náà kí.
You are saying that they are not Why will you say that they are not greeting you?
Ó sì máa sọ pé wọ́n kí ẹ. Kí ni wọ́n fẹ́ ti torí ẹ̀ kí ẹ?
What will they greet you for?
Excuse me. Wọ́n àrántí mi.
They are not remembering me.
Kí ni wọ́n fẹ́ rántí? Kí ni wọ́n fẹ́ rántí wọ́n ayé?
What will they remember you for? What will they remember in your life?
Bàbá mi á! Ẹgbẹ́ tí orílẹ̀-èdè ọmọ dúró de sinmi náà.
Put in me what the whole
Ó yá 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 yá.
Put in me what the whole world will be waiting for. In the name of Jesus.
Yes. Ẹgbẹ́ sínú yìí. Yes.
In Jesus' name we pray.
Wo bí, wo bí.
Look at me.
When you are loaded, you will be needed.
Tó o bá kú, àwọn èèyàn nílò ẹ.
Okay. Oníkan bèrè.
You are saying that they should ask for you.
Lọ́mọ kan máa gbà lọ́wọ́ àwọn.
And they know that you are going to take from them.
Àwọn á pè wá bí.
And they should call you.
Kán pè ẹ̀kọ́ wá sí wọ́n dáwọ́rọ́.
They should call you and you turn them to something healthy.
Kán máa pè ẹ̀kọ́ wá sí wọ́n lẹ́ni ilẹ̀.
They should call you and you turn them to a member of the low place.
Wọ́n lọ sọ mẹ́ta wà mú méjì mẹ́.
If they have three clothes, you are going to take two out of it.
Kán tún pè ẹ̀kọ́ tó wà mú.
And they should call you and you should come and pick it again.
Wọ́n bàtà mẹ́jọ ìwọ nìkan tó kó mẹ́rin.
Out of eight shoes, you pick four.
Kán pè ẹ̀kọ́ wá kó mẹ́ta yòókù.
They should call you to come and pick the remaining three What will they call you for?
Kí ló fẹ́ pè é fún? Bọ́ tí ó mọ̀ pé táwọn bá láì rí ẹ.
But when they know that if they don't see you, there is no way out.
Kò sọ́nà. Wọ́n wà.
They will look for you.
Wọ́n máa wọ by fire by force.
They will look for you by fire, by force, by all means.
Oh my God. Mo bá ọmọ mi kan sọ̀rọ̀ níjẹta.
I was speaking to one of my sons 3 days ago.
Ìránṣẹ́ Ọlọ́run náà níjọ.
He's a man of God too. He has a church.
Ó ní ah ẹ ọmọ ẹ wá àwọn yẹn dẹ̀ wọnú igbó yìí.
He said that people are coming to this bush.
Wáyé táwọn yẹn wọnú igbó yìí?
Why are people coming to this bush?
Wọ́n ní wáyé tí wọ́n ní wọnú igbó yìí?
I said, why will they enter?
I'm a preacher.
I said, mo jẹ́ Mo jẹ́ oníwàásù, mo lè jẹ́ wòlíì.
I'm a prophet. Do you know me? Preacher and communicator of value.
Mo jẹ́ ẹni tí ó máa ń wàásù ohun tí ó ní ìjìnlẹ̀ nínú.
So they must seek for me.
So wọ́n gbọ́dọ̀ wá mi, wọ́n gbọ́dọ̀ wá mi kíbi tí mo bá wà.
They must look after me. That is it.
Bó ṣe rí nìyẹn.
I'm not a prophet man.
Mi ò jẹ́ ẹni tó kàn ń sọ̀rọ̀ lásán.
Ẹ wọ́n sáláwàdà.
Mi ò jẹ́ ẹni tó kàn ń ṣàwàdà.
No, mi ò ṣe bàbá sàlá.
I'm not a comedian.
Bàbá sàlá lónìí yẹn.
That's the comedian that holds that.
Ó máa ó wà pé orúkọ Jésù.
You will call the name of Jesus.
Wà pé iná bí àrá.
You will call fire like thunder.
Bàbá.
Say, Father,
Ó tí àgbáyé wà wọnú mi.
what the whole world will look for in me.
Jesus Christ. Ohun tí wọ́n máa wá débi ní bá wà dà.
What they will look for.
Ohun tí orílẹ̀-èdè ọmọ torí ẹ̀kọ́ mi.
The whole world will be looking for me for.
Ẹgbẹ́ sínú mi.
In me.
Ó yẹ kúrò.
What the whole world will be looking for me for. Put it in me this Lord.
Àwọn kan wà.
There's some people.
Ó wá wá wọn gan.
If you don't look for them, the money you have in you will look for them.
Owó ọwọ́ rẹ yóò wà wọn. Do you understand what I'm saying?
Ṣé nǹkan tí mo sọ yẹ yìí?
Are you with me at all?
Ṣé o wà pẹ̀lú mi rárá?
Tó bá wù mí,
If it pleases me, I say I'm not taking.
mo lè ní mi ò gbọ́ wàásù kankan. Tó bá wù mí, mo lè ní mi ò gbórin kankan.
If it pleases me, I'm not. I will say I'm not singing any song.
Mi lè sọ pé mi jẹun.
I can't say that I won't eat.
You get me?
Ṣé ń get me?
Ó ra Indomie, Dangote.
You buy Dangote Indomie,
Macaroni, Dangote.
You buy spaghetti, Rice.
Rice, Dangote. Sugar, Dangote. Cement, Dangote.
Dangote brand.
Kílẹ̀ tó rà? Sẹ̀mó, Dangote. Kí tó ní? Iyọ̀, Dangote. Owó fẹ́ rí owó ọwọ́ rẹ̀ á wà.
Your money will seek for him.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Bàbá.
Father,
Ẹgbẹ́ tí orílẹ̀-èdè ọmọ wá sínú tèmi náà.
the whole world will be looking for me.
Ó yá dá.
Put what the whole world will be looking for in me. In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀. Ohun tí orílẹ̀-èdè ọmọ wá rẹ̀. Ohun tí àgbáyé fẹ́ rí nà. Ẹgbẹ́ sínú tèmi náà. Ìwọ ló sọ̀rọ̀, ìwọ ló sọ̀rọ̀. Ọ̀rẹ́ mi, ìwọ ló sọ̀rọ̀.
Jesus' name I pray.
Ẹ wo mi, tó o bá ń ta ready-made,
Look at me. If you are selling ready-made clothes, I don't want you to stay at that spot.
mi fẹ́ kó dá dúró síbẹ̀. Tó wọnú nǹkan mi, Wọnú bàtà.
You enter into another business. Enter into shoes.
Ọmọ mi kan pè mí.
One of my daughter called me.
Daddy, ẹ ní tí ẹ mọ̀.
He said, "Daddy, I don't know
Kí mo ti alẹ́ mi mọ́ sẹ́mi.
what can I add to my work."
Wọ́n wò
I was just looking at her.
Ẹ wọ́n máa ń béèrè oúnjẹ bí.
They usually have some food here.
Wọ́n máa ń ṣe.
And they have some this and that.
Wọ́n ṣe wọn kì í béèrè irun tó ń ṣe.
They don't want, they definitely don't have for the hair you do.
Ó ní wọ́n béèrè irun.
He said he asked also.
Mo ní fine.
I said, "Go."
Ó dẹ̀ ti ní ṣọ́ọ̀bù hairdresser.
You're already at the shop.
Ó ní bẹ́ẹ̀ ni.
She said, "Yes."
Ọ̀kẹ́.
I said, "Okay."
Ṣó o fẹ́ kán gbàgbé ẹnu ẹ̀?
Don't you want them to forget you there?
Ó ní bẹ́ẹ̀ ni.
I said, "Yes."
Ọmọ kìíní ta rice tó tẹ̀ wá tó ta gbogbo kílẹ̀ ń jẹ́ lù yíbò.
He said,
Ẹ ta gbogbo stockfish, gbogbo crayfish
Food items and He said they are asking for it here.
Ó ní bẹ̀rẹ̀ mi gan.
They are really demanding.
Wọ́n ṣọ́ọ̀bù tó gbọ́mọ méjì kan.
He said, take a shop that has two spaces.
Fàṣẹ́gbẹ̀ẹ́.
You put it to your side.
Wọ́n tà ní.
You be selling it there.
Wọ́n bá ṣe lọ́jọ́ kọ́ ọmọ kan máa dá wọn lóhùn.
If you are doing your hair and let another person be answering them.
Àlẹ́gbẹ̀ẹ́.
And I'm beside you.
Ẹ tó bá jókòó tó ti pẹ́ táwọn èèyàn táwọn àjẹ́ àtẹ̀bẹ̀rẹ̀ tó wọn lórí tí wọ́n mú rẹ̀ tó bá fà ń kọ̀ọ̀kan ẹ̀ mọ̀ tó máa pọ̀ lórí wọn.
Anybody that is is engaged in hair do taking a lot of time.
Máa pọ̀ lórí wọn. Àti ìjọba jẹjẹrẹ. Wọ́n máa ń pọ̀ lórí wọn.
There are a lot of people on one head.
Tí wọ́n bá ti bẹ̀rẹ̀ látàárọ̀, wọ́n lò ó jí lé torí tí wọ́n bá ti bẹ̀rẹ̀ látàárọ̀, ọ̀dà aago 8 alẹ́ wọ́n tó parí ẹ̀.
They finish 8 p.m.
Ẹ tó sì wà lórí ìjókòó mú kó.
And the person that is sitting down will want to drink Coke as a lot of thirst.
Yóò jẹ bisikíìtì.
He's going to drink biscuit, take biscuit.
Yóò sọ wọn fi kẹ́kẹ́ nu.
Just put something as a refreshment.
Torí ẹ̀ tẹ́ sàkán lórí ẹ̀kọ́.
Because the people are taking things in their head, they're not.
Àbí òye?
Don't you understand?
Àlàrú wọn làwọn òye.
You are looking at their kind of people.
Ẹ̀ làdúró dẹ́ mẹ́rin.
They are there. You can see what they are putting on their head.
Ó lè mú yẹn náà mọ̀.
You can have that one to eat.
Ìjọ tí irun ò bá wá.
The day that the hair does not come, the person that wants to drink Coke will come.
Ẹni tí ó mu Coke yóò wá. Ẹni tó ní snacks jẹ yóò yà.
The person that wants to take snacks will come.
Ẹni tí ó jẹ rice ńkọ́?
The person that will eat rice, they are going to get
Ebi ọ̀pá àwọn ọmọ lé. Dandan ni ò gbọdọ̀ ṣiṣẹ́.
It's a must that You must buy the food ingredient, the soup ingredients.
Dandan ni kára fẹ́. Padlock ẹ̀yọ̀ kan tó ń ta láti ẹjọ́ iná ló ta.
The whole the All the days.
Padlock sáà ní mọ́tà láyé tẹ̀. Ọ̀ lọ jà wá ló wọ̀ ta.
And you are going to market and say you are not selling.
Báwo fẹ́ ta?
How will you sell?
Ọ̀ wá industrious.
You are not industrious.
Kò sí tí a lè wá wọnú ayé ẹ.
There's nothing they can look for into your life.
Mo bá wù mí mo lè kọ́lé mi tẹ́kí sọ pé tí màkàrà gbọdọ̀ sí.
He said, if it pleases me, I Can finish building my house and I say I'm not putting padlock yet.
Ó jókòó tí bátìrì mọ́tò láì ṣe tó yìí.
You are sitting down with car battery all the day, all these days.
Èèyàn mélòó ló ń lo mọ́tò?
How many people are using car?
Ebi ọ̀pọ̀ lè ogun.
You will be hungry and your neck will be long.
Kò sí kankan, kò sọ àtinúdá.
There is nothing, there's no innovation.
Ọmọ mi kan bá ń kà ní.
One of my son is a banker.
Tó bá fẹ́ ṣènáwó, ìra màlúù, inú ọgbà ẹ̀ ni ó ti lọ.
If he wants to do a ceremony, he doesn't buy cow. He will go into his garden and pick them.
Àwọn tí wọ́n jọ wà lọ́fíìsì rò pé àìpẹ́ kì í àtẹ́jọ́ ṣe náà jọ pé.
The people that we are in the office together think that he goes to beg for the cows from the market.
Ìra epo, ó ní ọ̀pẹ tó fún un lépo.
He doesn't buy palm oil. He has a palm tree that gives it.
Oṣù kọ̀ọ̀kan ní wàá máa ń gbé epo ńláńlá fẹ́mi náà.
Every month he gives me one keg of palm oil.
Kì í ra iṣu, iṣu wà ní ọgbà rẹ̀.
He doesn't buy yam. There's yam in his farm.
Ọmọ ẹ̀mẹ́ nìyẹn. Ní tó fi dá oko
What he used for farm,
almost 5,000 acres of land.
5,000 acres of land space that he used.
Ó gba àwọn tó ń dáko, ó gba àwọn tó ń da màlúù nínú oko ẹ̀.
It employed those people that employed those that rearing the cow in his farm.
Ó ní ranch tó ti ń sin àgbò.
He has a cattle ranch.
Kì í ra díẹ̀.
He doesn't buy the chicken.
Bó fẹ́ jẹ lókà yóò mú, bó fẹ́ jà yóò mú.
He wants to eat local breed, he will take it.
Excuse me, ọfẹ́ fẹ́ nìyẹn wí ẹ.
Do you want to compare that person to you just supposedly?
Bá mi sọ̀rọ̀ wà tẹ́ni ẹgbẹ́ ni.
You talk to me. Are you mates? Are you colleagues?
Kíyèsí ọkùnrin náà tí kò fi àìmọ́lẹ̀ ṣiṣẹ́ rẹ̀ yóò dùn níwájú àwọn ọba.
You know, we look at that man who does not do his work again. He will stand before kings.
Wọ́n ní yóò dùn níwájú àwọn èèyàn lásán.
Will you stand before me, amen?
Dá mi lóhùn.
Answer me.
Wọ́n mọ̀ bẹ́ẹ̀ ni dáhùn.
I know you won't answer.
Àdó ògùn ní ń pè ní wọ́n kí n pè ní àdó ògùn.
They are calling, they are looking for the prayers of battle.
Wọ́n gan lógún ààrẹ.
You are the battle of yourself.
Ọwọ́ tí ò ní tó ń ṣe.
The hands that does not have what he's doing.
Kò sí ìṣòro tí ò ní expiry date.
There's no problem that does not have expiring date, but it will come from you.
Bẹ́ẹ̀ ọwọ́ ẹ̀ ni ó ti wá. You can never terminate a poverty when you carry an idle hand.
O lè fi òpin sí òṣì tó bá mú ọwọ́ tí ò kì í ṣe kankan dání.
Bí ó bá gbẹ́sẹ̀ lé òṣì,
If you are going to step on poverty, your hand must be busy doing something.
ọwọ́ ẹ̀ ó bì sí. Ìṣẹ́nu ẹ̀ ó lè ru ẹjọ́ lálẹ́.
It's not your mouth. You can talk of, start about spoiling.
Àwọn kan tẹ̀lé fẹ́ báyìí láyé jẹ́sì, àwọn Naija big àbíkẹ́ kílẹ̀ wọ́n pè.
Some people don't want to even spoil life now. The BB Nigerians.
Adúrò ẹ̀, how senseless you are.
You know, how you are. Oh, ṣe wá ní ọgbọ́n tó báyìí.
Ọmọ ìjókòó tó ọmọ tẹ́ ní òwò nulẹ̀.
You'll be sitting down and watching those people are naked in the room.
Ṣé tó fẹ́ máa kọ́ ọmọ ènìyàn?
Is that what you want to teach your children?
I don't know what our leaders are doing.
Mi ò mọ nǹkan tí àwọn adarí wa ń ṣe.
Demonstration of foolishness.
Ó jẹ́ ìfi àìlọ́gbọ́n orí hàn.
Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Someone is just developing.
Ká máa wọn àkàtà ń lọ mọ́ra wọn.
They should be looking at some people that who are cuddling on each other.
Ẹ̀rù bà mí ní orílẹ̀-èdè Nàìjíríà.
I was scared in Nigeria in the next 10 years.
In the next 10 years, bóyá la máa ní ọ̀dọ́ tó wúlò.
It's very possible that we may not have youth that is responsible again.
Ṣé ọ̀dọ́ tó tẹ̀ ọ̀fẹ́ lọ sùkúl tó ẹgbẹ́ yahoo náà lékiri?
Is it the youth that don't want to go to school again that are chasing their own all around?
Ṣé ọ̀dọ́ tó ń lọ tán náírà bẹ́ẹ̀tì?
Is it the one that are going to do Naira bet?
Ọ̀dọ́ tí ò lọ sùkúl tó ẹgbẹ́ ọ̀kadà ló lékiri?
Is it the one that does not go to school that is chasing out to ride bike?
Ẹ sọ fún mi bọ́ọ̀lù àti bẹ́ẹ̀ ni wọn.
Yet tell me, how are we going to have them in the top place?
Talk to me.
Ẹ bá mi sọ̀rọ̀.
Ní ọwọ́ ẹ̀ sókè.
Lift your hands to the Lord.
Bàbá!
Say, Father,
Sọ mi bí kò sẹ́ná mọ̀nì ní àwùjọ.
turn me to an indispensable somebody.
Sọ mi bí kò sẹ́ mọ̀nì.
Turn me to an indispensable somebody in the society.
Sọ mi di ẹtí orílẹ̀-èdè bẹ̀rẹ̀.
Turn me to somebody that
Wọ́ọ̀yà lọ.
make me indispensable in the society. Turn me to someone that the whole world is seeking for. In the name of Jesus.
Ẹ bẹ́ẹ̀. Jésù Olúwa.
In Jesus' name we pray.
Ẹ wojú ẹ wojú ẹ.
Open your house.
Ah, Olúwa jẹ́ kí n pàdé èèyàn ńlá.
Ah, Lord, let me meet someone big.
Jẹ́ kí n pàdé èèyàn táyé ẹni túmọ̀.
Let me meet someone whose life is meaningful.
Èèyàn ńlá ò ní sọ̀kalẹ̀ wá sálẹ̀ wá bẹ́ẹ̀.
A big man will not come down to come and meet you at the low place.
Wọ́n fẹ́ pàdé èèyàn ńlá nígbà tí wọ́n gbọ́ tóbi.
You want to meet someone who is big when you are not increasing in size, you are not getting big.
Wo mi.
Look at me.
Máa wo mi.
Look at me.
Ọba ni yóò pàdé ọba o.
It's the king that will meet the kings.
Kí mo sọ fún yín?
What did I say to you?
Wọ́n náà wà àwọn ọ̀rẹ́.
Look at your friends, you too.
Ìbúrò ẹ̀ tó jẹ́ ní
They are in your class.
ẹ́.
They are in your class.
Wọ́n náà wò wọ́n.
Look at them.
Tàbí ìgbà ìwọ̀n gan ló tún lówó jù láàárín wọn.
Sometimes you are even the one that is richest among them.
Kí ni rìsọ́ọ̀tù wa fẹ́ fún ìyẹn padà?
What is the result that they want to use to turn your life around?
Ibi tí ìṣòro dẹ̀ wà nílé yìí.
This is where the problem is.
Àjọ tó nírònú lélẹ̀.
This is a gathering of insightful thoughts.
Pariwo sọ́ọ̀ ni wọ́n bá.
Talk about the witches a little, talk about the wizard a little.
Pariwo àjẹ́ ò ní wọ́n bá. Olórí ogun tó ń jà ọ́ tó wà láyé rẹ̀ ìwọ ni.
The head of the battle is in your life, you are the one.
Ẹ jẹ́ gbàdúrà.
Let us pray.
Olúwa, tó o bá sọ tó wà nínú mi di mímọ̀, mi ò ní lọ láàárọ̀ yìí.
Father, if you are not turning what is in my life to something that is good, I will not live here this morning.
Mi ò ní pọ̀ bí láì jẹ́ pé tó wà nínú mi pariwo jáde.
Without allowing what is in me to shout out.
Òyà dùn.
In the name of Jesus.
Sanwó-olùkọ́. Báwo yẹn òwe máa bá lọ? Mi ò ní kú òbí yìí. Àfi tí tó wà nínú mi bá pariwo jáde. Olùfẹ́ wọn lè sọ lójú ẹ. Yes. Ọ̀rọ̀ rẹ lè dùn ẹ́. Mi ò ní fi mí lẹ̀. Àfi tí bẹ́ẹ̀ mi bá fọ̀ jáde. Yes. Olúwa.
In Jesus' name we pray.
Now,
Now,
Mose ń complain.
Moses was complaining.
Ẹ fara ọ̀sẹ̀.
And Pharaoh did this, did that.
Wá ní Mose.
The Lord said, Moses,
Kí ló wà lọ́wọ́ ẹ̀?
what is in your hand?
Exodus chapter 4 verse 2 to 4.
Exodus chapter 4, verse 2 to 5.
To 4.
Exodus chapter 4, verse 2 to 4.
Mose.
Moses.
Olúwa sì wí fún Mósè pé,
Olúwa sọ fún Mósè pé
kí ni wà ní ọwọ́ rẹ?
kí ló wà lọ́wọ́ ẹ̀?
Ó sì wí pé, ọ̀pá ni.
Ó wí pé ó tó ọ̀pá tó wà yẹn náà ni mo fẹ́ fi darí àgbáyé sọ́dọ̀ ẹ̀.
That rod that is with you, that's what I want you to direct the whole world to you.
Ọ̀pá tí ń bẹ lọ́wọ́ ẹ̀ yẹn gangan òun ni mo fẹ́ fi fọ̀n fún ayé.
The rod that is in your hand is what I want to use to speak forth to the world.
Mi ló nǹkan mi.
I'm not using another thing.
Kí ló wà lọ́wọ́ ẹ?
What is in your hand?
Ọ̀pá ni.
He said it's a rod.
Ẹ rántí o, kótó ní pé gbogbo èèyàn wá bàbá kiri.
Remember, before people are looking for him,
Verse 34 of Mark chapter 1.
verse 34, 1.
Verse 34.
Mark chapter 1, verse 34.
Verse 34.
Wo ọ̀pọ̀ àwọn tí ó wà ní onírúurú àrùn sàn.
Ó sì wú ọ̀pọ̀ àwọn tó wà nínú àrùn
Onírúurú àìsàn, ó sì lé ọ̀pọ̀ ẹ̀mí èṣù jáde.
Said he healed all our sick and disease.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
Ó sì wo ọ̀pọ̀ àwọn tí ó wà ní onírúurú àrùn sàn.
Ó wú ọ̀pọ̀ wọn sàn.
He healed all that are sick and have disease.
Olókọ̀ wúlò fún wọn.
He was the one that was useful to them at first before they start seeking for him.
Kan tó máa wà. Kò sẹ́ni tí ó wà ẹ́ nígbà tí ó sì tó wúlò nínú ayé ẹ̀.
There's nobody that will look for you when there's nothing that is useful in your life for them.
Kò sí.
There's nobody.
Kò sẹ́ni tó máa wọ bí wà nígbà tí ó sì àmì kankan nínú ayé ẹ̀.
There's nobody that will look at where you are when there's no sign in your life.
Kí ló wúlò nínú ayé ẹ̀?
What is useful in your life?
Gbogbo èèyàn wá.
All men seek you. The men, the women.
Àtọkùnrin, àtobìnrin. Wọ́n mọ̀ pé tí wọ́n bá ti rí, ó parí.
They know that once they see it's all settled.
Tí wọ́n bá rí wọ, ẹjọ́ bẹ̀rẹ̀.
Once they see you, the problem starts, challenge starts.
Òpin gbogbo ẹ̀, owó àjọ ẹni ẹlẹ́yin ló tún kó lọ.
The end of everything is the contribution of another person that you're going to take along.
Wọ́n ti pọ̀ lẹ́nu géèjì oúnjẹ ọjà.
As they're coming at the gate, they'll be looking at you.
Rachel, sọ fún ẹni tí mọ̀ ẹ́ pé mi sì lé.
He said, Rachel, tell the person that is coming and I'm not around.
Wọ́n àti ẹ̀díjọ́ wọlé wọn.
They won't even allow you to enter their house.
Sọmọ náà, ó tó fi mọ̀ pé èké ti dé.
For you to know that the deceit has come, they will meet you at the gate.
Ẹnu géètì ló ti pàdé wọn. Who are you looking for?
He said, tell them what?
My mommy is
Not around.
Wọ́n ní wọ́n sílé.
Ilé ní Jagunlabi wà, kò fẹ́ rí ẹni.
Inside, she doesn't want to see you.
Kò fẹ́ rí ẹni.
She doesn't want to see you.
Ah, but I thought my memory is not that àbí.
She said, ah, mọ́mí mi ò sílé.
Kò lè ní sí gate.
And she won't open the gate.
Tí a bá mà kó sẹ́jù,
Once they know that you are getting too much, there will have been dogs in the compound.
ajá ò ti wà ní compound. Ó tẹ̀ tó German Shepherd.
Yeah, not to talk of German Shepherd, a fierce dog.
Ó ti ń súnmọ́ wọn.
As you're moving close to them, they are already trying to jump at you and backing.
Yóò ti máa gbìyànjú kó fò wá bẹ́ẹ̀. Kò sẹ́jọ́ pẹ̀lú olùbàdàn.
There's no one that will teach you before you turn back and run.
Torí kò sí tẹ́fẹ́ nínú ayé ẹ̀.
Because there's nothing they want to see in your life.
Àwọn kan wà.
There are some people, it's a must that they seek for them.
Dandan nìkan wà wọn. Sọ pé látòní lọ.
Said that from today onward,
Ìfàrúmìíràn mi kì í ṣiṣẹ́ fálá ìgbọràn yẹn tó wà lórí ìdúró mo bá wí.
my anointing does not work for the disobedient.
Fọwọ́ gbà yẹn lórí ìdúró látòní lọ.
Put your chest and say from today onward.
Ẹ̀yin tẹ́ dúró tó ń bá tí mo tó wọ́n wé yìí mo mi ìfẹ́ tó jókòó sọ ìbọn ni mo bá sọ.
Since I am standing, say from today onward,
Láti òní lọ. Orílẹ̀-èdè kò máa wọnú ayé mi wá.
whole world will be coming into my life.
Káwọn èèyàn tó ní túmọ̀ wọn wá mi.
The meaningful people to be coming to me.
Àwòyá sọ̀rọ̀. Àwọn tí ayé mi nílò. Jésù Olúwa.
In Jesus' name we pray.
Àwọn kan wà tí wọ́n bá tilẹ̀kùn lé wọn látẹ̀lé.
There's some people, if they lock the doors of the house from today till next week, there's nobody that will knock on the door mistakenly.
The next week, kò sí tó ṣe mistake kan. Because they are not value.
Torí pé wọ́n jẹ́ ẹni tó ní àlùmọ́nì nínú.
Kí ló fẹ́ lọ kọ́?
What would they knock the door for?
Àwọn kan dẹ̀ wà.
And there are some people, all men want to see them.
Gbogbo èèyàn fẹ́ rí wọn. Àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní níbo ló ti wà?
The disciple said, "Where have you been?"
Gbogbo èèyàn ló wà.
All men seek you.
Mo pa á ní àṣẹ.
I speak it forth with authority.
Tó o máa ń dá mi lónìí ẹ̀ẹ̀mejì pẹ̀lú iná kan.
That if you ask me seven times one from today onward, the whole world will be looking for you in Jesus' name.
Láti àárọ̀ yìí lọ, gbogbo orílẹ̀-èdè yóò máa wá. Wọ́ọ̀dù ni yóò wà lókà, ni yóò wà kánsẹ́lọ̀ wọ́ọ̀dù.
It's a word man that will look for the counselor.
Agbègbè
The environment is what will look for the chairman.
òun ni yóò wà chairman. Ìpínlẹ̀ ni yóò wà gómìnà.
The state will look for the governor.
Gbogbo ìlú, gbogbo orílẹ̀-èdè òun ni yóò wà ààrẹ.
The whole nation will look for the president.
Àwọn kan wà, gbogbo àgbáyé ló wọ́n ní.
But there are some people, all the whole world are looking for them.
Like it or not.
Bóyá o fẹ́ràn ẹ̀ àbí o fẹ́ràn ẹ̀.
Àti bí tẹ́tí kórìíra ẹ̀,
Where he's hated, they must see him.
wọ́n gbọ́dọ̀ rí. Torí láì rí,
Because without seeing him, they are not also advancing or moving forward.
wọ́n ń lọ lọ. Àti bí tẹ́tí fẹ́ rí.
And where the place where they want to see,
Àbí lọ. Oh my God. Ẹ jẹ́ gbàdúrà sá.
let us pray.
Ẹ pé Jésù.
Call the name of Jesus deeply.
Ẹ sọ mi di irúgbìn kò sẹ́ mọ́ ni.
Turn me to a seed that is indispensable.
Irúgbìn kò sẹ́ mọ́ ni.
Turn me to a seed that is indispensable.
Ẹ sọ mi di irúgbìn kò sẹ́ mọ́ ni.
In the name of Jesus, turn me to a seed.
Mi ò gbọ́dọ̀ jáde láàárọ̀ bí èèyàn lásán.
I must not leave this place.
Ó yá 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 yá.
Jesus. Turn me to a seed that is indispensable. A seed that is a must have in the name of Jesus.
Ṣé wọ́n sì sọ̀rọ̀ lélẹ̀? Ó yẹ kó gbàdúrà jù bẹ́ẹ̀. Sọ mi di irúgbìn kò sẹ́ mọ́ ni. Jésù Olúwa.
In Jesus' name I pray. I want the release of my spirit.
Yàrá mi kì í ṣe ẹwà ní ọlọ́ni lọ́kùnrin fẹ́ ní obìnrin.
I pray that it's not beauty that a man marries in the life of a woman.
Nǹkan kan wà nínú obìnrin.
There's something within the woman.
Obìnrin tó bá ní tí gbogbo ọkùnrin yóò mú wá.
The woman that has it, that all the men will be looking for.
Tó fi mọ̀.
What will you make know?
Àwọn obìnrin kan ò ní ẹwà rárá.
There are some women that they are not beautiful as such.
Gbogbo ọkùnrin wọn lé wọn.
But all men will be looking for them.
Àwọn kan ní ẹwà.
There's some people that are beautiful.
Wọn tẹ̀ ní fífẹ́ bá wọn ṣeré.
They won't even tell them, "I want to marry you." For a jokingly, not sort of being serious.
Ibi sọ̀rọ̀ wà nílé.
This is where the problem is.
Ọlọ́kọ̀ ìfọ̀rọ̀lọ̀ yóò sọ̀rọ̀ yóò fọ̀rọ̀ lọ.
When you say your husband is not telling you matters, why will he tell you matters?
Yóò fọ̀rọ̀ lọ apàrọ̀.
He will tell the matter to a vision killer.
Lọ́wọ́ ìpè kò sí lófin lọ ètò tó máa jí
That he knows that there's nothing that the tables with your front that is achievable.
Iná tó kó tó délé àtìgbà tó ti dé níná ti wálẹ̀.
The fire has been kindled since before you came, but since you came, the fire has been quenched.
Ọ̀wá ni yóò sùn lé.
And you see that he's going to sleep in the house. Why will he sleep in the house?
Kó tó wá kí ló tún.
You should come again and the fire is quenched.
Àti tó ti dẹ́.
Since the day you came into his life, that fire was not burning again as before.
Iná yẹn ò jò mọ́. Iná ń lọ ọbẹ̀.
It's going down.
Kéde tó sọ fún mi.
He said, before this one turned me to a man and he does not have anything again.
Òfin ìgbàgbọ́ wa ya kọ́kọ́ ká aya kan lẹ̀
The law of faith says that one man to one wife.
Yóò yà máa dání inú ilé.
You just be going himself at You look for food, he's not going to hit it.
Yóò máa ṣe tiẹ̀ lọ́tọ̀. Tó wá jẹ kò ní jẹ́. Wọ́n náà kíyèsí.
You to observe.
Ìràwọ̀ ọmọ yẹn tàn débi pé.
That star was shining to the extent that since the day he met you,
Àtọ́jọ́ tó ti pàdé ẹ. Ìràwọ̀ rẹ ti wọ àrò.
he said, as the star has become dark.
Irú èèyàn wo ni ẹ gan?
Which kind of person are you, actually?
Ta ló bí ẹ gan?
Who gave birth to you?
Ta ni bàbá ẹ?
Who is your father?
Ta ni ìyá?
Who is your mother?
Ìlú wo ló tó wá gan?
Which city do you come from?
Agboolé wo ni ẹ bí ẹ sí gan?
Which compound have you been given birth to?
Kí ló dé tí nǹkan lè báyìí?
Why is that things are hard like this?
Kí ló dé tó pé gbogbo ibi tó bá wọ̀ ní má tú?
Why is that everywhere you get to scatters?
Kí ló dé tó gbogbo tó ọgbọ́ wọlé ní lọlẹ̀?
Why is that everything you lay your hands upon goes down?
Àìsàwárí ayé ẹ
Will you not discover your life will not make you to be useful in the society.
kò ní jẹ́ kó wúlò láwùjọ. Sọ́ni àṣà what will be will be àpẹẹrẹ orí burúkú ni.
The proverb like ìtọ́ bá máa ṣẹlẹ̀, á ṣẹlẹ̀.
Ìlọ́nà àdúrà, ìlọ́nà àdúrà.
I'm not going into prayer.
Mo sọ fún ọ lóru.
I told them in the night.
Mo ní àdúrà kì í ṣe tàwọn ológun.
I said prayer is not for the battle fighters.
Prayer is a transaction.
Àdúrà ó jẹ́ nǹkan tí a fi ṣe pàṣípààrọ̀.
Iṣẹ́ àwọn tó gbóúnjà ló ń gbàdúrà.
It's not people that are having battles that pray.
Àwọn tó níbi lọ ló ń gbàdúrà.
People that have where they are going, the destination.
Bàbá mi, ẹ pààrọ̀ ayé mi láàárọ̀.
Change my life.
Wọ́ọ̀yà. Ẹ pààrọ̀ ayé tèmi náà. Ah. Ayé mi dúró de yẹnu àtọ̀run wá. Ẹ pààrọ̀ ẹ̀. Ọ̀họ́. Àárọ̀ yìí kẹ́ pààrọ̀ ayé mi. Ẹ pààrọ̀ ayé mi láàárọ̀ yìí. Ní àárọ̀ yìí, ẹ pààrọ̀ ayé tèmi náà. Àwọn èèyàn gbàdúrà bí àtọ́ bá lè sọ̀rọ̀. Ọ̀họ́.
I told them
Ẹnìkan wà tí ayé ẹ nílò.
there is somebody that your life needs.
Òun lẹni tí ó sọ̀rọ̀ ẹ fọba.
Is the person that will talk about the matter to the king.
Second King 4:13.
Second Kings chapter 4 verse 13.
Second King 4:13.
Second Kings chapter 4 verse 13.
Jẹ́ kí n gbọ́.
Let me hear it.
Ó sì wí fún un pé, nísinsìnyí sọ fún un pé, kíyèsí, ìwọ ti fi gbogbo ìtọ́jú yìí ṣe àníyàn wa.
Yes. Kíyèsí. Ó ti fi gbogbo ìtọ́jú ìsàníyàn wa.
Kí ni àbá ṣe fún ọ?
Kí ni ká ṣe fún ẹ?
Ìwọ fẹ́ kí wọ́n kí ó sọ̀rọ̀ rẹ fún ọba bí?
Ah. Gbọ́, ìsàlẹ̀ ló wà.
Did you hear that? You are in the low place.
Èmi súnmọ́ lókè.
I'm close to the But my life needs you because of what you have.
Ṣùgbọ́n ayé mi nílò ẹ nítorí tó ní. Ẹ̀hẹ́n.
Tàbí fún àwọn olórí ogun?
Ọ̀tọ̀. Mo súnmọ́ àwọn tó wà lókè.
I'm close to at the top place.
Bọ́ ìsàlẹ̀ ni wọ́n wà.
But you are the low place.
Bọ̀ lónìí, ayé mi nílò ẹ.
But today, my life needs you.
Ó bá mi pàdé láì tiẹ̀ bẹ̀bẹ̀.
You encountered me without even begging.
Ṣé kí n sọ̀rọ̀ ẹ fọba?
Should I talk about the matter to the king?
Ṣé kí n ta?
What should I do?
Ẹ bá mi sọ̀rọ̀.
Talk to me.
Ẹ bá mi sọ̀rọ̀ jíjà ni.
Talk to me.
Ṣé kí n? Inú bí wọn.
He was hungry.
Nígbà mi ò sí pé ẹ fọ́ orí ẹ̀ orí kí náà fọ́. Gbogbo orí tó fọ́ láti ẹjọ́ ẹ̀ àmì dà.
All the heads are broken unto us is only one. Where's the sign?
Orí tó fọ́ tó kún mi wà.
The hair that is broken and you I don't even where you are.
Ọ̀pọ̀ yín gẹ́gẹ́ tó ti ṣe mistake tó lóore yín púpọ̀ lórí gbà.
One of you have even
Ọ̀tá ló lé kiri o, gbogbo bàbá olóore.
You hit your benefactor with a plan. You are trying to chase the enemy, but here is your benefactor. Here you hit it with a plan.
Ṣé kí n sọ̀rọ̀ ẹ
Should I talk about the matter to the king?
Mo sọ fún ọ bí ayé mi ṣe bẹ̀rẹ̀.
I was telling them how my life started.
Ẹnjìnìà Afọlábí ló fi mí hàn bàbá Ọbásanjọ́.
Engineer Folabi was one who showed me to Baba Obasanjo.
Ìpàdé mi àti bàbá Ọbásanjọ́ lẹ́ẹ̀kan.
The encounter of me and Obasanjo once, I forgot the low place.
Mo gbàgbé ìsàlẹ̀. Látọjọ́ náà mi ò tún padà rí bàbá yẹn mọ́.
And from that day, I didn't see that man again.
Àṣẹ ẹ̀kan lórí àṣẹ ẹ̀kan làǹfààní.
But it's one opportunity is one.
Oh my God. Àṣẹ ẹ̀kan ni.
Opportunity is once.
Níbi mo ti lọ pàdé wọn.
Where I went to meet him.
Gbálàǹgbà ló gbé mi débẹ̀.
When I was lizard that took me there,
Gbálàǹgbà báìkì.
it was bike that took me there.
Aṣọ tí mo wọ̀.
The clothes I wore was a used one.
Àṣẹ aṣọ àlòkù ni. Ìránṣẹ́ Ọlọ́run dẹ̀ ní mí.
And I'm a man of God.
Mo ní orí ọ̀fẹ́.
I have the grace.
Orí ọ̀fẹ́ ò sọ mí di ńlá.
But the grace did not turn me to somebody big in life.
Joseph ní orí ọ̀fẹ́.
Joseph had grace.
Ó lè túmọ̀ àlá.
He can interpret dreams.
Ó mọ tẹ̀yàn wí láì sọ̀rọ̀.
He knows what you are saying without even talking.
Ẹ̀wọ̀n ló wà.
But he was in the prison.
Are you with me at all?
Ṣé wà pẹ̀lú mi rárá?
Ní àárọ̀ ọjọ́ àfiyèsí.
The morning At the police post.
Ní police force. Mo torí òkèdè mo jókòó.
I came back from mountain, I sat down.
Ayé sí 100 Samsung.
It was in time of 100
Tó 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 tó.
That was the ringtone.
Ròró ròró. Mo bá gbé.
So I picked the call.
Ó di bàbá ẹ jẹ́
It was Engineer Afolabi.
Prophet.
Said, "Prophet, I want to see you, please."
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí. Nísìnyí kò sí bẹ́ẹ̀ mọ́.
Now it's not like that again.
Tí bàbá yẹn wà rí nísìnyí.
If that man will see me now, he will come and meet me.
Àwa bá mi. Nígbà yẹn tó bá fẹ́ rí mi, ń lọ bá mi.
That time, if he wants to see me, I will go and meet him.
Orí mi ní fi wo omi lórí òkè.
I will use my head to carry the water to the I will use that my head to carry the water to meet him.
Orí mi ní fi lọ́ọ́ bá mi. Prophet, ẹ káàbọ̀.
I say, "Prophet, welcome."
Ẹ pẹ̀lẹ́.
Say, "Welcome."
Kí ni ká tó fi lè ṣe?
What should we use this for again?
Kò ní ìdí ẹ̀.
He doesn't need it.
Èmi mọ̀ ń tanná wẹ́bí.
I'm the one that is spreading lights to put the spotlight.
But nísinsìnyí.
But now,
Nítorí ẹni kó tó rí mi láti àtúnṣe báyìí.
the what his eyes saw before he saw me last year, he sweat profusely.
First time tí wọ́n ti fẹ́ appointment mo ti bá tèmi lọ.
Because the time that I give if it fails, the appointment has changed.
Nígbà tó dé, á ó mo dúpẹ́ lọ́wọ́ lọ.
When he came, he said, "I thank God.
Mi ò mọ̀ pé ẹ lè rí báyìí.
I don't know that you can be like this."
Ó ní mo sọ fún ìyàwó mi.
He said, "I told my wife
Prophet ò ṣe é rí bọ̀rọ̀ mọ́.
that you can't see prophet easily again."
Torí mo pàdé wọn.
Because I met one person At once.
Lẹ́ẹ̀kan péré. Mo sọ fún ọ lórí òkè.
I told them at the mountain.
Wọ́n ní àwọn jọ dé governor's house.
He said, "We are going to get to the governor's house together."
Bàtà tí mo wọ̀.
The shoe I wore,
Táyà mọ́tò la fi tẹ́ kí kò má bàa jẹ bọ̀rọ̀.
it was a tire of a car that they used to patch it so that it won't get destroyed on time.
Inú àpamọ́ mo gbé báyìí mi sí.
I put my Bible inside a jacket, a small bag.
Mo gbé kọ́rùn.
I put it on my neck.
Mo ní mo gbé lọ bí tí mo ti pàdé.
That's why I took there to where I met them.
Ọ̀ àṣàṣọ tí mo wọ̀.
The clothes I wore
Àṣẹ yìí èyí jẹ́ wọ̀ kúlù òyìnbó ni.
is the one that was used in outside the country.
Bẹ́ẹ̀ni náà ní gbàkúgbàkú.
Unknowingly. I gathered myself in all the clothes I was In the name of Jesus.
Ọmọ Jésù. Bàbá yẹn kàn fi wo tẹ́.
It was just looking me to use I'm the only one, I'm him in the house.
Ní ẹni kan náà wà nílé. Ọkọ̀ Jésù.
In the name of Jesus.
Tó sàmì
He didn't say amen.
Àtàwọn ẹgbẹ́ orúkọ Jésù lẹ́yìn ló ń gbé kiri táyé fi báyìí máa kó tiẹ̀
If it's the name of Jesus that you're carrying around and your life is like this, don't come and use your In the name of Jesus.
Ẹ wá sọ̀rọ̀. Ẹ pé Jésù Ẹ pé iná.
Fire.
Bàbá. Ẹ fi mi hàn Ọlọ́run rẹ̀.
Show me to my
Ó yá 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 yá.
Show me to my benefactor in Jesus' name.
Jésù. Olúwa.
Jesus' name.
Nígbà tó di ẹlẹ́kẹta.
When it was the third name of Jesus.
Orúkọ Jésù. Báyìí ni Olúwa wí.
Thus said the Lord.
Pam pam pam.
And I delivered the message.
Wọ́n ṣí fìlà wọn.
He opened his car and he dropped it.
Wọ́n fi lẹ̀. Orúkọ Jésù ẹlẹ́ẹ̀kan Bàbá ní àmín.
In the name of Jesus the fourth time. He said amen.
Nǹkan kan wọ̀ nínú mi.
There was something that attracted him within me.
Èyí tó yà mí lẹ́nu jù.
What amazes me the most, when they said we should go to the governor's house for the costly visit, the man that called me,
Bàtà ní ìjà lọ governor's house. Bàbá tó pè mí wá gẹ́gẹ́. Mọ́tò kan mọ́tò tó alẹ́ ní gbé.
the car that is at the back carried it.
Ó ní kẹ́mi jókòó ti bàbá wa.
He said I should sit with the Obasanjo.
Mo bá pọ́lísì jókòó wájú.
I said to the police, the soldier at the front, at the back, the man was sitting here.
Sọ́jà wà ní mọ́tò tẹ̀. Bàbá jókòó báyìí. Bàbá jókòó báyìí.
The Obasanjo was sitting here.
Èmi jókòó.
I sat here.
Ṣé ni mo ká bí eku tó kó mi?
I gathered myself like a rat that entered into what I said, Lord will deliver me today.
Olúwa yọ mí lẹ́nu yìí o. Mo ní sà fún mi nílé lọ.
I said, sir, I will not be able to go.
Wọ́n dúró dè mí lé sà.
They are waiting for me at home.
Wọ́n láwọn wo tún nìyẹn.
He said, who are they?
Wọ́n pe tí ó sọnù bàbá yẹn pé àwọn tó pàdé táyé rí báyìí náà.
I know that what we sell within him. The people that you met that your life they are still the one that are waiting for you.
Náà tó dúró dẹ̀. Àtẹ̀gbẹ́ lọ governor's house.
And we are taking you to governor's house for a costly visit.
Àgbà kálá ló wà mẹ́ta yìí.
It was Alao Akala that was at the office at that time.
Ẹ̀ ń tẹ̀lé wọn.
I didn't follow them.
Bàbá yẹn envelope tó wà mẹ́.
The envelope that was there,
Wọ́n lọ bí oríṣi. Mo sáré white, blue.
I saw white envelope, blue, brown, carton brown color.
Carton colour báyìí. Wọ́n mú kan.
They picked one.
Wọ́n á fún mi.
He gave it to me.
Wọ́n ní kò ní sà.
I said, there's no need, sir.
Wọ́n compliment card.
He picked his complimentary card.
Wọ́n ní kò ní sà, kò ní sà.
I said, there's no need.
Bàtà wọn fẹ́ já mi.
When it was about dropping and the Afolabi dropped, I liked it.
Ìnà Fọlábí bọ́ọ̀lù. Wọ́n ní ah, ok.
He said, okay, you want to be going.
Ẹ fẹ́ máa lọ. For recommendation.
For the recommendation that established me in front of me.
Professor mi kúnlẹ̀ wájú bàbá. Ìnà Fọlábí introduce me
When Afolabi introduced me to me in his house, he said, Wòlíì Fẹ́mi Òdèrè.
This is Prophet Fẹ́mi o. And oh,
He said, really?
ẹni tí Ọlọ́run lò fún búkì ọmọ ẹ
It's the one that the Lord used for booking of your daughter that was barren for 9 years.
tí ń wọ́ ọmọ látọdún 9. Recommendation.
Ìfihàn.
Ẹni tí Ọlọ́run lò fún búkì ọmọ rẹ tí ń wọ́ ọmọ látọdún 9.
The person that the Lord used for booking your daughter that was looking for child for 9 years.
Mo ṣe ní kó tiẹ̀ fojú rí.
That's why I said you should just see him.
Ọ̀rẹ́ ló pe Ọbásanjọ́.
He was a friend that called Obasanjo.
Ó pè mí prophet.
He called me prophet.
Ọbásanjọ́ ní ó pè mí ní alàgbà.
The Obasanjo called me elder.
Torí kò tí ì rí nǹkan kan.
Because he had not seen something.
Bọ̀ ní kété tí àdúrà bọ́ọ̀lù lẹ́ẹ̀kejì.
The prayer came down in the name of Jesus. In the name of Jesus.
Orúkọ Jésù. Ẹlẹ́ta. Orúkọ Jésù.
In the name of Jesus.
Báyìí ló wá wí.
Thus said the Lord.
Báyìí ló wá wí.
Thus said the Lord.
Báyìí ló wá wí.
Thus said the Lord.
Ó sì fìlà.
He opened his cap.
You must carry something valuable.
O gbọ́dọ̀ gbé nǹkan kan tó ní ìtumọ̀ nínú.
A lè mọ̀ ẹ́.
But mo sá tipátipá bọ́lẹ̀.
I struggled to get down. I lighted.
Máa ń jọ́ ti débi tó ti yàn ságo.
When I get into where they are going to crash your body, I lighted.
Mo bọ́lẹ̀. Ṣẹlẹ̀ṣẹ̀ mi ń gbọ̀n.
I was shaking to my feet.
Kí n pàdé irú ẹ̀.
I've not met such before.
Ní àárọ̀ yìí, àwọn tó tó fi ọ̀hún lókè.
This morning, people are enough to show you whether I like it or not.
Ó fẹ́ ọkọ̀. Ẹ̀ẹ̀méje ló ń dá mi lóhùn.
You have asked me seven times.
Ẹ̀mí mímọ́ yóò gbé ọ̀pàdé wọn.
Holy Spirit will make you encounter them in Jesus' name.
Wọ́n ní wọ́n wá sọ fún wọn ẹ̀yìn abẹ́bí ní.
So he told Engineer Afolabi, he said, friend, I gave the head the money.
Ọ̀rẹ́, mo fún alàgbà lówó. Alàgbà ò gbà.
He refused it.
Ẹ̀jẹ̀ náà ní ẹ̀mí tẹ́ bá gbàdúrà fún yẹn, o prophet tẹ́ bá gbàdúrà fún yẹn, tẹ́ bá tó bá fún yín lówó tẹ́ bá gbà, àdúrà rẹ̀ ò ní gbà.
He said, if you pray for someone and he give you money, you didn't receive it, that prayer will not be answered.
Ó ní ẹ.
I said, really?
Bàbá Ọbásanjọ́ ní sọ ẹ fẹ́ ká gbà mí gbà alàgbà.
So you don't want my prayer to be answered, elder?
Onírọ̀.
I said, no.
Bàbá ẹnjìnà Fọlábí gbà lọ́wọ́
And Engineer Afolabi took it from me and he gave it to me.
ọ̀ fún mi. Wọ́n á sọ kìnìún kan.
So he said something.
Bàbá
He said, elder,
Ọbásanjọ́ pé
Obasanjo said,
mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ àwọn ọmọ mi kan.
I want you to know some of my children.
Ẹ tẹ́ wa pẹ̀lú lórí òkè ànúgbà yẹn.
The people that were with me at the Mountain of Mercy then.
Ẹni tí bàbá fà lé mi lọ́wọ́ gbà yẹn, òun ni senator tó rẹ́rù pè mí gbà yẹn.
The person that he handed over to me, he was a senator that he was a senator that carried the burden of my call then.
Senator gbà yẹn. A recommendation.
Or ìfihàn.
Ẹ máa gbọ́ nǹkan o.
Hear something.
Senator yẹn ló fà mí lé ẹlòmíì lọ́wọ́ tó ń bẹ̀rù ìpè mi láti United States of America.
That senator, he was the one who handed me over to another person that is carrying the load of the ministry from the US.
Èèyàn mẹ́ta tó nítumọ̀ ní senator ló fún mi.
The three people that are meaningful, he was that senator gave to me.
Bàbá fún mi léèyàn méjì.
The Obasanjo gave me two.
Ìkan nínú senator fún mi léèyàn mẹ́ta.
One of the senator gave me three people.
Senator kejì,
The second senator,
òun ló fà mí lé.
he was the one that handed me over to.
Òun ló ṣokùnfà ìsopọ̀
He was the one that it necessitated the connection of me and Governor Fayemi of Ekiti State.
èmi àti Gómìnà Fáyẹmí. Sọ̀rọ̀ pé o ò lè dá lọ báyìí.
Have you not seen that you cannot go alone?
Sọ̀rọ̀ pé o ò lè dá lọ báyìí.
You have seen that you cannot go alone.
Mo bá sọ̀rọ̀ ní o.
I'm talking to you.
Mo lọ fẹ́ dá dìde.
How are you going to stand on your own?
Ẹnìkan wà.
There's somebody that must talk about the matter to the king.
Ó gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ̀ fọba. Pé Joseph rí òkú o.
That Joseph, your Joseph did not leave.
Ọkàn wà lọ́gbẹ́ wọn.
He's not died. He's in the prison.
So ẹ kò tó sọnù ní ayé ọ̀pọ̀ yín nìyẹn.
You can see that what's lost in the life of many of you is it, this is it.
Kì í ṣe bí tẹ́ wà yẹn lẹ́wà.
It's not where you are that you are.
Ibi tó mú ilé ọ̀tọ̀.
Where you are being taken to is different.
Ibi tẹ́ wà ọ̀tọ̀.
Where you are is different.
Òkè ni wọ́n ti ń retí ẹ̀.
You are expecting at the top, but you are at the low place.
Ìsàlẹ̀ ni wà. Wọ́n gbàdúrà.
You will pray.
Ẹni tí ó fọ̀rọ̀ mi lọ padà.
The person that will tell my matter to the king.
Ẹni tí ó fi ọ̀rọ̀ mi lọ padà.
Where are you? You are going to tell my matter to the king.
Pàpàdé mi láàárọ̀ yìí.
See me this morning.
Kò gbọ́dọ̀ di ọ̀la.
It must not be tomorrow.
Oyayaya. Sẹ́wọ́n sílẹ̀ gbàdúrà lọ́lẹ́. Àbọ̀ ọmọ táwọn yìí. Ẹni tí ó fi ọ̀rọ̀ tèmi náà lọ padà. Àròfọ̀bà ayé mi dà. Ẹni tí ó fọ̀rọ̀ mi lọ padà. Jésù Olúwa. Ó ti tọ́jú wájú.
You have taken.
So mine.
Don't you mind?
Ká sọ̀rọ̀ ẹ̀fọ́ bá.
I should talk about the matter to the king.
Tàbí kí n sọ fún olórí ogun.
Or should I tell the head of the army?
Kí n sọ fún general.
Should I tell the general?
Báwo ó ṣe jọ̀rẹ̀ general
How will you be a friend of the general?
tí ọlọ́pàá yóò yẹ fún?
And the policemen will reproach you or will ridicule you.
Wọ́n ní dágbègbè gan.
They won't even get your environment.
Torí àwọn kọ́ rẹ̀ general general.
Because they know that the friend of the general is general.
Báwo
Ó ṣe dọ́rẹ̀ ọba?
How will you be a friend of the king?
Tọ́mọ ó lé òde tó nù tí ó sọ fún òfẹ́ gbalẹ̀, alẹ́ òun lajagun gbalẹ̀.
And the landowner will come and say that the one that fights to possess the land.
Aláṣẹ igbákejì òrìṣà ń bẹ lẹ́yìn ẹ̀.
The king who is the second ruler to the idol is with you.
Jẹ́nẹ́rà ló ń dóore òun retí ẹ bá rí ẹ fín.
The general is waiting for you and saying anybody that ridicule you.
Ẹnìkan wá lóun lajagun gbalẹ̀.
And somebody said that he's the one that will fight to take land.
Nígbà tí ilé wọn fẹ́ dírú,
When their house don't want to turn to ashes,
wọn ò ní dágbègbè.
they won't get your environment.
Ṣùgbọ́n kí ni ó sùn ẹ́ pọ̀
However, what will connect you?
mọ́ wọn?
Know them.
Kí ni ó sùn ẹ́ pọ̀ mọ́ wọn?
What will connect you to them?
Last prayer lẹ́yìn ẹ̀ máa declare sínú ayé ẹ̀.
The last prayer after that I will declare into your life.
Wá pè Jésù.
You will call the name of Jesus deeply.
Wá gbé ọwọ́ ẹ̀ sókè bá.
You will lift your hands up.
Wá pè orúkọ Jésù.
You will call the name of Jesus.
Wá yípo.
You will turn around.
Ojú lójú mi.
Look at me.
Báyà alẹ́ ìjẹta lẹ́lẹ́ sọ́sọ́ àbí.
Maybe about this 3 days night, 3 nights ago at the Social, somebody came to see me from Abuja.
Ẹnìkan wá rí mi láti Àbújá. Ó dé fìlà.
He wore a cap.
Ọba lọ ọwọ́ ní ọ́fíìsì mi.
He covered his face. He entered my office and we spoke.
A jọ sọ̀rọ̀. Mọ́tò kónkó báyìí ló gbé lọ.
He bought a portable car.
Báyìí jọ sọ̀rọ̀ tán báyìí sọ̀rọ̀.
As we were done conversing,
Ó ní sà, à ń gbádùn yín.
he said, "Sir, we were enjoying you."
Oore ọ̀fẹ́ tẹ̀ fún wa.
He said, "The grace you gave to us is working on our life at the presidency."
Ó ń ṣiṣẹ́ lórí wa. Ní presidency. Báyìí sọ̀rọ̀ tán tá sí.
As we were done speaking and we were done with the meeting, he entered his car and I followed him.
Ó kó nu mọ́tò. Mo tẹ̀lé. Ẹ pẹ̀lẹ́.
He said, "Well done.
Ó dà fún yín.
It is well with you."
Nígbà òdànà, mo rí àmì tó wádọ̀ mi.
When it was yesterday, I saw a sign that he came to visit me.
Òjò ayẹ̀ lọ.
It was not normal like that.
Bí ọwọ́ ọkẹ́!
Lift your hands.
Hello! Ìgbà mo jókòó bí kò rí bẹ́ẹ̀.
When I sat down here, it was not like that.
Ìgbà mo tó kú sẹ́lẹ̀ sọ́sọ́.
But when I get to the forest, the people at the top place start coming.
Arókè wá. Ṣé ìṣẹ̀lẹ̀ onílẹ̀ lọ́wọ́?
Are you not in another person's land?
Ṣé ò sílẹ̀ wá?
Are you not? Have you not gotten the land that you don't
Ṣé ilẹ̀ tó jókòó sísẹ́ ibi tẹ̀yàn kìtì gbóhùn?
It's the land that you are. Is it the place that people don't get to sell?
Ibi tó ilẹ̀ tó jókòó sísẹ́ ìṣẹ̀lẹ̀ tí ìṣe tí ò wá fún ìfihàn.
It's not the land that is not for recommendation.
Ó ní ilẹ̀ tí wọ́n fi yàn hàn.
You have a land. There is a land that shows you out and recommends you.
Ó ní ilẹ̀ àtìpó.
There's a land that you are just there.
Ilẹ̀ àtìpó, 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 àtìpó. Land of struggle.
The land of struggle.
Ó ní ilẹ̀ tí ń fìyàn hàn.
There's a land that recommends you.
Ó ní ilẹ̀ tẹ́yàn tí ń sìnrú.
There's a land that you are just there for slavery.
Àwọn tó wà lórí òkè mọ̀ pé èèyàn ńlá ni.
People that are at the mountain, they don't know that it's a one of the cream of the society.
Bó ti kó lọ́dọ̀ mi.
As he left my side,
Tó padà sí òtẹ́ olóòtẹ́ kan wà ní Jẹ́ríkò mẹ́rin mi mọ́.
he went back to the hotel at Jericho there.
Wọ́n ní gómìnà kan ló ní.
He said one of the governor that owns it.
Ó padà sí láti bẹ̀.
He went there. From there, he moved up to his base.
Nígbò dáná, mo rí àmì pé mo gbàlejò alágbára.
When it was yesterday, I saw a sign that I see a powerful visitation.
Kì í sáwọn tó máa dákọ̀ presidency láì dé governor's house rí.
It's not people that will be talking about presidency, but not even get to the governor's house.
Mi ì mọ wí o. Wá gbé ọwọ́ sókè.
Lift your hands.
Ìtò sọnù mọ́ ayé mi dà.
What is lost in my life, where is it?
Ọ̀yà wọ bẹ̀ wá.
Come back in the name of Jesus. Tell the Lord, what is lost in my life, where is it? Come in the name of Jesus.
Ìtò sọnù dà. Jésù Olúwa.
Jesus' name we pray.
Mo pa
I speak it forward with authority.
nípa ìpè ọ̀run lórí mi.
By the call of heaven upon me.
Ohun tó sọnù tó fi dèèyàn lásán.
What is lost, I made it be a man.
Ní àárọ̀ yìí, ní ìṣẹ́jú yìí, ó yẹ gbà padà.
This morning, this hour, receive it in Jesus' name.
Mo pa
I speak it forward with authority.
ohun tó bọ́ọ̀lù wọlá tó fi dẹ́ni ìsàlẹ̀.
What has been dropping your make it to be a man of no place.
Sakanda lẹ́bọ̀ sọ́tọ̀ lẹ́kẹ̀ rúbíàmà bẹ́ẹ̀rù àsìkẹ́tẹ̀ ó yẹ gbà padà.
Receive it in Jesus' name.
Mo pa
Speak it forward with authority.
àmì ẹ̀yẹ lásán.
Tó fi wọlé Iná sọ̀rọ̀.
The memory that you carry to this place. Consume it in Jesus' name.
Mo pa
I say this with authority.
Ohun tó fi tẹríba fún
What is making you bow down to poverty?
Iná sọ̀rọ̀.
Consume it in Jesus' name.
It is well with you.
Ó ti dára fún ẹ.
Láti àárọ̀ yìí lọ, ó di kò ṣeé má ní.
From this morning onward, you become indispensable.
Orílẹ̀-èdè yóò máa wà.
Nations will be looking for you.
Àgbáyé yóò máa wà.
The world will be looking for you.
Èèyàn ńlá yóò máa wà.
Men will be looking for you.
Gbogbo ènìyàn yóò máa wà.
All men will seek you.
It is done.
Ó sì ní ṣíṣe.
In the name of
Ní orúkọ Jésù.
Thank you, Father.
Ẹ ṣé, Bàbá.